Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
You see, Mohbad case, I think there's too much drama about Mohbad's case. And if Lagos State government can do more investigation about it, I will be so glad. I will be so glad. Something is going on between Mohbad mother and Mohbad wife. To be sincere, we have to be sincere to ourselves. Mo máa play àwọn interview tí wọ́n ṣe ní High Court tí wọ́n lọ for coroner request, and I want us to watch that video very well. Ṣe rí àwọn interview tá a ṣe fún tó ṣe fún ọ̀rẹ́ Mohbad, tó ṣe fún àwọn tó súnmọ́ Mohbad, you will definitely know that something is going on between late Mohbad and his wife. And if state government did not investigate that matter very well, a lè really rí òkodoro ọ̀rọ̀. Firstly, kí ni nǹkan tó mú ẹ̀jẹ̀ jáde lórí bedsheet? Ṣé ìjà wà láàárín Mohbad àti ìyàwó ẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ kíjà tó fi ṣẹlẹ̀? Kí ni Mohbad forí gbá àbí tó fi ara gbá tó fi dàbí pé ẹ̀jẹ̀ yẹn soak bedsheet? All these things, the Lagos State government, the Nigerian police needs to investigate what happened between two of them. This is not a matter between the late Mohbad and his friend tó jà nínú mọ́tò, because nínú mọ́tò yẹn there is a fight between Mohbad tó ló fọwọ́ ya nǹkan. Èèyàn fọwọ́ ya nǹkan ò lè jẹ́ kí ẹ̀jẹ̀ soak bedsheet. So what is really going on between Mohbad, the late Mohbad, and his wife? So now, tí Lagos State government àbí tí ìyàwó Mohbad bá, tí Wùmí bá ń sọ wípé, "Okay, I don't want to say much about it, I don't want to do this, I want to," at least the Lagos State government, wọ́n ti gba statement ẹ̀, wọ́n ti mọ nǹkan tó sọ. But lórí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó wà lórí bedsheet yẹn, they have to investigate that matter very well. It's very important if they really want to know the source of this problem. They cannot just be accusing someone, àwọn ọ̀rẹ́ nìkan. Ta ló wà pẹ̀lú Mohbad at that time? Àwọn wo ló wà pẹ̀lú ẹ̀? Ok, àwọn ta ló wà pẹ̀lú ẹ̀? Then àwọn wo ló wà surround there at that time? Because according to what nǹkan táwọn èèyàn kan sọ, ó wà lókè pẹ̀lú ìyàwó ẹ̀, àwọn wà nísàlẹ̀, so wọn ò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n kàn lè máa gbọ́ argument according bí kan náà ọ̀rẹ́ ẹ̀ ṣe sọ pé àwọn ń gbọ́ argument tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀ lókè. Fine, kí ni nǹkan tó fa argument yẹn? Then kí ni nǹkan tó fà tí ẹ̀jẹ̀ fi soak bedsheet? Ṣé Mohbad forí gbá nǹkan ni àbó fi ọwọ́ ya nǹkan ni again tí ẹ̀jẹ̀ fi soak bedsheet? Because this matter, ìyá ẹ̀ bọ́ síta recently. Let me play that video first. Let's play that video first.
Mo dẹ̀ sá fún wọn tó o. Ẹ gbà mí o, Sanwó-Olú, màmá rẹ̀ mi, ẹ gbà mí. Ẹ dẹ̀ ń wò mí nù. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ni mo ṣe? Wọ́n pọ́n pa ọmọ mi, ìgbà tó pa tó wọn ò sín. Kí ni mo ṣe? Ẹ gbà mí lọ́wọ́ Jòsí o, Jòsí o, ẹ gbà mí lọ́wọ́ Jòsí àti Bukky Jesse. Kí ni mo ṣe fún ọgbà ẹ̀yìn abiyamọ ọ̀run? Ìgbà tó pa ọmọ mi tán, wọ́n tún fẹ́ pa ìyá, wọ́n tún fẹ́ pa mí. Nǹkan kò gbọ́dọ̀ ṣe mí o, kò gbọ́dọ̀ ṣe mí, kò gbọ́dọ̀ ṣe ìyàwó ọmọ mi, kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣe ìyá. Ẹ ṣàánú fún mi o. Wọ́n ti fún mi gbé, wọ́n ti fẹ́ pa mí o. Bukky Jesse ti post lẹ́mi o. Bí mo ṣe ń lọ, bí mo ṣe bọ̀ ní Bukky Jesse ń post o. Ẹ ṣàánú mi o. Ibi tí Bukky Jesse wà, kò gbọ́dọ̀ ṣe mí o, kò gbọ́dọ̀ ṣe mí, kò gbọ́dọ̀ ṣe Liam o, kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣọmọ wù mí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí. Ìyà ló fi ń jẹ mí, ìyá ẹ̀dẹ̀ ṣàánú mi. Ìgbà tí mò ń mú àlàyé oníká má pariwo, ìgbà tó pa tó bá iṣẹ́ ti rí, wọ́n ti fẹ́ pa mí o. Bukky Jesse ti fẹ́ pa mí o. Ṣe náà ní kó máa ṣọ́ mi kiri, mi lè rìn.
Ẹ̀rù ń bà mí. Gbogbo mọ́tò oríṣiríṣi ọmọ máa tẹ̀lé, màá èèyàn máa kún iwájú ilé mi báyìí, mi ní mọ̀ pé mi náà wò, èmi náà wá ń wò, èmi náà ń wá kiri. Ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Mi ò léèyàn kankan. Èèyàn ọmọ Nàìjíríà, ẹ gbà mí, mo ná lọ́rùn o, mo dẹ̀ yín yẹn, ṣàánú fún mi. Sanwó-Olú, bàbá Sanwó-Olú, ṣàánú mi, ṣàánú mi. Màmá ìyá rẹ̀ mi lẹ́kọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ má jẹ́ kí kọ́kọ́ tún ṣe àwọn ọmọ mi. Ẹ ṣàánú mi. Àwọn ọmọ ọlọ́mọ tó ń lọ sí school, ibùdó ní Bukky Jesse ní kó máa lọ máa pàdé àwọn ọmọ mi ní school. Ìṣe ló ní kó lọ máa pàdé àwọn ọmọ mi ní school. Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe àwọn ọmọ mi mọ́. Ọmọ Nàìjíríà, gbà mí o. Tẹ́ bá mọ ibi tí mò ń gbé tí Bukky Jesse wá mi débẹ̀, mo sá fún wọn tó. Ìgbà tí wọ́n pa ọmọ mi, tí wọ́n pa Promise Ayọ̀bámi, tó pa Emmanuel mi, wọ́n tún fẹ́ pa èmi àti ọmọ mi, wọ́n tún fẹ́ pa ìyá, wọn fẹ́ pa Mọ́wùmí, wọ́n fẹ́ pa ṣáàlà pa Mohbad ni. Àwọn kọ̀ọ̀kan ń pa. Ẹ gbà mí o. Ọmọ Nàìjíríà yẹn, abiyamọ ọ̀run dà, ibi amáyé dà. Mo ṣòsì rí mi, Ayọ̀bámi, sórí kọ̀ọ̀kan mi àti gbangba mi. Kí ni mo ṣe Ọlọ́run o? Ẹ gbà mí. Bukky Jesse àti Jọ́sí fẹ́ pa mí o. Bukky Jesse àti Jọ́sí fẹ́ pa mí o. Ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ pa mí. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n tún kọ́ lọ́wọ́ ṣe lọ́ monitor wọn kiri. Àwọn ọmọ mi máa sá wọlé ní ìṣẹ́jú ìṣẹ́jú. Tó bá lọ school, wọn léde school. Ìdajì ọ̀nà méjì máa dánà mẹ́yìn kan lé àwọn. Wọ́n máa ní wọ́n lé àwọn ni o, báwo lè lọ sí school. Àdúrà lè wá mi wá, èmi ni màá wá lọ. Èmi máa gbà á, wọ́n máa dènà dàdúrà, wọ́n máa dènà dè mọ́ òmìnira náà fẹ́ gba ìyá mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí o. Ẹ wo ìyàgò báyìí tí Bukky Jesse bẹ̀rẹ̀ sí post mi. Kí ni mo ṣe fún Bukky Jesse? Ẹ̀yin rán Bukky Jesse, ẹ̀yin rán Bukky, kí ni mo ṣe fún? Kí ni mo rà nígbà? Kí ni mo ṣe? Mo bá di wọ́n dà, mo bá ṣe ń ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ́ tán, wọ́n bá ṣe ń ṣe mí. Wọ́n bí bàbá ẹ̀ Jọ́sí bó ṣe ń ṣe mí, wọ́n bí Jọ́sí ṣe ń ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ́ tán, tí Jọ́sí náà mọ̀ pẹ́tọ́ pa ẹ́, Jọ́sí náà lóní kọ́kọ́ lọ fún ẹ pa òjò sí lóní kọ́ lọ pẹ́ òun lóní kọ́ sí ẹ. Mo ní kọ́ máa sí ẹ kó máa jí dìde. Mo ní kọ́ máa sí ẹ ooo. Mo yẹ ìyọ̀tọ̀ mọ́ mi sì kú, mi ò ní sí mi. Mo kàn gbà fọlọ́run mi ni mo ṣàpọ̀ Ọlọ́run ló ní mí. Kì í ṣe Bukky Jesse ló dá mi, kì í jẹ́ ìṣe tòsí ló dá mi. Mo mọ̀ pé Ọlọ́run ló ní mí. Oríṣiríṣi kan ló máa gbé jáde fún mi. Àwọn kan ní ìyá wọn máa kú, wọ́n máa ní wọ́n ní message sí ìyá wọn máa kú, wọ́n ní àdúrà máa kú, àwọn náà máa kú àtàwọn ọmọ. Gbogbo ẹ̀ tẹ́ rí message sí mi, gbogbo ẹ̀ tẹ́ ìṣe oríṣiríṣi, orí ilẹ̀ fi máa gbé. Mi ò mọwọ́, mi ò mẹsẹ̀. Ọmọ mi rí kọ̀kọ̀ mi, orí gbangba mi. Kí ni mo ṣe fún yẹn? Ẹ jáwọ́ kò nínú ìran mi, ẹ jáwọ́ kò lórí ayé mi. Mohbad fúnra rẹ̀ orí kọ̀kọ̀ mi, ó dẹ̀ rí gbangba mi. Kó tó kó rí gbangba mi, ìgbà tó tún kú tó rí kọ̀kọ̀ mi, mi ò lọ́wọ́ ní kú ẹ̀. Wọ́n ní kó lọ gba court order. Àní kó má ṣe díẹ̀ ní tó fẹ́ ṣe. Lọ gba court order. Court order yẹn gangan la ní kó lọ gbà. Kí ló wá kóòtù? Ṣé bí wọ́n ló gbé wa lọ sí kóòtù? Ṣáwọn náà gbé lọ kóòtù ni? Ṣé báwọn ló gbé ẹ lọ ni? Ṣé bí wọ́n lọ rojọ́? Wọ́n ló rojọ́ ẹbí ẹ̀. Oníkan gba bàbá Fálànà, bàbá Fálànà, ṣé mo pẹ́ sọ pé ẹ máa jà fẹ́mi àtẹ̀bí mi? Ṣé mo pé máa jà fẹ́mi àtẹ̀bí mi? Tẹ́sí pé kí n má worry pé gbogbo èèyàn ti pè yín. Ṣé ní ẹ máa jà fún mi? Jọ̀sí ti gbé mi gbé títí post ilé mi o. Wọ́n ti post ilé mi o. Wọ́n ti post mi tí mò ń gbé. Gbogbo ẹni tí mo bí tí mò ń gbé, kí ni mo ṣe fún wọn? Wọ́n fi pé kó wá pa mí, kó wá pa Mọ́wùmí, kó wá pa àdúrà, kó wá pa ìyá mi. Bàbá Fálànà, gbà mí. Abiyamọ náà lẹ́yìn náà, ẹ̀yin náà bímọ, ẹ̀ lè jẹ́ kí nǹkan ṣọmọ yín.
Ẹ̀yin náà wo bí ìyá ṣe ń pariwo. Ṣẹ́rí, to me, there is a lot of drama again. There are a lot of drama about this case, and the Lagos State government can verify this matter. There is the only Lagos State and the Nigerian police that can investigate this matter very well. This is getting too much and this is too much. Kí ló dé lórí case kékeré tí a jẹ̀ lè yanjú láti jọ ẹ̀? This case is very small for Nigerian police to investigate and just clear it and move on. And move on. What is really going on? Ta ló wà nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àbí ṣé àwọn kan tóbi ju bó ṣe yẹ lọ ni? We just need to be very very, to me, I think wọ́n ti ń prolong matter case Mohbad yìí, and it's too, to me, it's like there's a lot of things behind it. This is not ordinary case again.
This is not ordinary case. Tí Nigerian police, I trust them to the core. Nigerian police, wọ́n máa tó bá fẹ́ ṣe ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́ débi pé ẹ̀yin kan fúnra ẹ̀ máa wò pé ṣé international case lélẹ́yìí ni àwọn wọ́n ṣe àwọn ṣé wọ́n lọ gbọ́ wọn FBI wá ní kó wá investigate matter yìí, because Nigerian police are very good and sound. But if this matter is still like, kókò máa ṣe bíi pé kò tiẹ̀ move, no, kò dáná. Let me play all this interview ta ṣe fún àwọn tó relate mọ́ Mohbad àti Mohbad friends so that you understand ibi tí case yẹn ti ń bọ̀.
Nǹkan tí mo kọ̀ rí lọ́rọ̀ yẹn pé ilé ayé ìṣà náà má yẹ ká ṣẹ̀ṣẹ̀ gbé. Nǹkan tí mo kọ̀ rí lọ́rọ̀ yẹn wà ní again, nǹkan question mẹ́ta pé kan fẹ́ béèrè. Ẹ jọ, tẹ bá lè pass me question yìí as a message, ẹ jọ, torí Ọlọ́run, fóònù Mohbad ibo ló wà? Ṣé lè gba fóònù Wùmí náà? Nobody above the law. Ẹ gba fóònù Wùmí náà, ẹ̀gbọ́n mi rẹ́rìn. Na common sense. Wọ́n strange wa ni going like 7 months now. Ọ̀dẹ̀ kọ́ ló máa da, ọ̀dẹ̀ kọ́ ló máa rojú, ọ̀dẹ̀ kọ́ ló máa rojú, ọ̀dẹ̀ kọ́ ló máa da. Everybody gbọ́n, everybody wá intelligent. Àwọn people dey be intelligent thug. Ẹ má fojú lélẹ̀. Intelligent thug, thug no, ó yàtọ̀ sí tout. Intelligent thug là ń sọ, ọmọ ọ̀tá tó kàwé, tó tún ka ọgbọ́n ọnú, tó tún kéwú, ó ti yé yín sà.
Wọ́n tún bí nípa ọmọ yàn.
Na common sense. Question mẹ́ta ni control. Ẹjọ́, torí Ọlọ́run, fóònù Mohbad ibo ló wà? Fóònù Mohbad ibo ló wà? Ẹ gba fóònù ìyàwó ẹ̀ náà, kí ìyàwó ẹ̀ náà jáde. Ìyàwó special ṣó wà nínú first lady ní àárín? Ṣé olórí méjì ni à ń wá sí ibà látijọ́ ìjọ àgọ́nà? Ẹ má yẹ kó máa dà á ríboríbo. Na common sense, abeg. And again gan, àwọn Sam Larry, àwọn Naira Marley gan kò appear. Ọlọ́ṣẹ́ birthday ń jẹta, Sam Larry ó wà ní birthday. Kí ló wà kiri bẹ́ẹ̀? What's wrong?
Ibi tí problem gangan gangan tí wà fún because ẹ má ẹ̀ka máa.
Ẹ wo ẹ jẹ́ kí n sọ,
Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ, ẹ jọ̀ọ́.
Don't let be beating about the bush. This thing is just thing that is very easy.
Common sense.
Normal thing. Èèyàn kú 7 months àti rí justice, ẹ̀ ń ṣe birthday, and this son we are talking about, ọ̀rọ̀ wà lórí ẹ̀ o.
Ṣé birthday ní DNA?
Why can't you come out and do DNA for us? Simple thing. Káàdé kú lórí ọ̀rọ̀ yìí kí gbogbo kíní kó Ẹ òun tó bá yà, òun pariwo ẹ kíní kan kíní kan kíní kan ló ṣẹlẹ̀.
Owó tó fi lọ ṣe birthday ò lè kó lọ fi ṣe DNA.
Àwọn bully ẹ̀ ìgbà tó fẹ́ lọ ṣe birthday o.
Wọ́n sọ wá di
Bọ̀ ọ́n bully ẹ̀ tó bá fẹ́ wá court. Everybody do well well. All do well well.
Orúkọ tèmi ni Perkins Louis. Bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ, I tell you to do DNA, you go dey do birthday.
Ẹ nà kò yé wa.
Ẹjọ́ tó lọ lọ́wọ́, ẹjọ́ tó lọ lọ́wọ́, we no get time for anything. This time around, we all see what you all brought for us today now. Well, we are promising you, we the Ikorodu youth, we are promising you this weekend also, we are coming out again.
Another protest.
Yes, we are coming out again, stronger.
Yes.
And just remind, let me just remind you one thing: no justice,
justice for
No peace.
No DNA, no burial.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.